Aláròye máa wí o.
Ilé ìfọpo Dangote pariwo, NNPC kò fún wa ní epo tó tó láti fọ́ o. Ṣé òwe Yorùbá kan ló sọ pé ọwọ́ tó bá ń dunni a kì í kì í sábẹ́ aṣọ? Èyí ló jọ pé ó tún mú iléeṣẹ́ ìfọpo Dangote pariwo síta pé aáyán àwọn fẹ́ jó nípa pípèsè epo tó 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 sì tún ṣẹ́kù ní àwọn ọmọ Nàìjíríà yóò máa lò. Ṣùgbọ́n NNPC tó jẹ́ adìyẹ ni kò jẹ́ o, nítorí gbogbo ìgbìyànjú tí iléeṣẹ́ àwọn ń gbà láti mú kí epo sun àwọn ọmọ Nàìjíríà bọ̀ láì lọ sókè òkun lọ repo mọ́ ló ń já sí pàbó báyìí, pẹ̀lú bí iléeṣẹ́ tó mójútó ọ̀rọ̀ epo bẹntiróòlù nílẹ̀ yìí, NNPC, kò ṣe fún àwọn lépo tó tó láti fọ̀. Nínú ọ̀rọ̀ tí igbákejì ọ̀gá àgbà iléeṣẹ́ Dangote, Devakumar Edwin, sọ ló ti ní àjọsọ ọ̀rọ̀ ti wà tẹ́lẹ̀ láàrin iléeṣẹ́ ìfọpo Dangote àti NNPC pé wọn yóò máa fún àwọn ní epo rọ̀bì tí wọn yóò máa fọ̀ sí bẹntiróòlù àtàwọn epo míì léyìí tí wọn yóò máa tà fún wọn lówó náírà ilẹ̀ wa, tí kò sì ní di pé wọ́n tún ń wá owó dọ́là kiri. Nínú àjọsọ ọ̀rọ̀ náà ni NNPC ti ṣèlérí pé ó kéré jù àwọn yóò máa fún iléeṣẹ́ ìfọpo Dangote ní àgbá epo rọ̀bì tó dín díẹ̀ ní 400,000, 385,000 lójoojúmọ́. Bó tilẹ̀ jẹ́ pé Edwin ní àgbá epo rọ̀bì bíi 650,000, 650,000 làwọn nílò fún ọjọ́ kan, àwọn sì faramọ́ èyí tí NNPC ṣèlérí láti máa fún àwọn. Ṣùgbọ́n bí ìgbà tí èèyàn ń yún àkàrà lé ọmọ kékeré lọ́wọ́ ni wọ́n ṣe ń ṣe ọ̀rọ̀ epo rọ̀bì náà fún iléeṣẹ́ Dangote. Wọ́n ní yàtọ̀ sí pé wọn kò fún àwọn ní iye tí wọ́n ṣèlérí ọ̀hún, ìdákúrekú ni èyí tí wọ́n ń fún wọn, ká fún wọn lónìí, ká má fún wọn lọ́la, kó tún di ọjọ́ pípẹ́ ká tó fún wọn. Àfi bí ìgbà téèyàn sì fẹ́ wẹ̀ tí wọ́n wá gbé omi tó lè fi bọ́jú nìkan lè lọ́wọ́. Edwin ní láti mú wàhálà tí owó dọ́là ń dá sílẹ̀ nípa lílọ firajà nílẹ̀ òkèèrè kúrò níjọba ṣe gbà láti máa ta epo náà ní owó náírà fún iléeṣẹ́ ìfọpo Dangote, èyí tí wọ́n ṣèlérí pé àwọn yóò kọ́kọ́ ṣe fún oṣù 6 láti rí bí gbogbo rẹ̀ yóò ṣe lọ. Inú oṣù kẹwàá ọdún yìí ló yẹ kí NNPC bẹ̀rẹ̀ sí í ṣíkà àdéhùn yìí, ṣùgbọ́n wọn kò tẹ̀lé àlùkáwà nínà rárá ni. Èyí ló fà á tó fi jẹ́ pé iléeṣẹ́ Dangote ti ń gbé ìgbésẹ̀ báyìí láti tún máa lọ ra epo rọ̀bì tí wọn yóò máa fọ̀ sí bẹntiróòlù àtàwọn epo míì lórílẹ̀‐èdè Amẹ́ríkà, tó sì ṣeé ṣe kí epo náà bẹ̀rẹ̀ sí wọlé láìpẹ́ jọjọ. Ṣùgbọ́n ìṣòro tó wà nínú kí iléeṣẹ́ Dangote máa lọ gbé epo lókè òkun, gẹ́gẹ́ bí ọ̀kan nínú àwọn lọ́gàálọ́gàá iléeṣẹ́ náà tó bá wa sọ̀rọ̀ ṣùgbọ́n tí kò fẹ́ ká dárúkọ òun sọ ni pé kò sí bí iléeṣẹ́ ìfọpo Dangote yóò ṣe máa lọ gbé epo rọ̀bì láti ilẹ̀ Amẹ́ríkà tí ìyàtọ̀ kò ní bá owó tí wọ́n ń tà á. Iye tí wọ́n bá ra epo náà lọ́jà àgbáyé ni yóò sọ iye tí wọ́n yóò máa tà á fáwọn ọmọ Nàìjíríà tí wọ́n bá fọ̀ ọ́ tán. Ohun tí èyí túmọ̀ sí, gẹ́gẹ́ bó ṣe sọ, ni pé èròǹgbà láti máa fọ epo náà nílẹ̀ wa, èyí tí yóò dín iye owó táwọn ọmọ Nàìjíríà yóò máa rà á kù, kò ní wá sí ìmúṣẹ mọ́. Ìgbákejì ọ̀gá àgbà iléeṣẹ́ Dangote yìí ní àfi kí gbogbo ọmọ Nàìjíríà dìde kí wọ́n bẹ ìjọba àti iléeṣẹ́ NNPC láti jẹ́ kí epo náà pọ̀ lọ́pọ̀ yanturu fún ilé ìfọpo Dangote láti lò, èyí tí yóò mú kí owó epo wá sílẹ̀ fún ìrọ̀rùn aráàlú gbogbo. Tẹ́ ò bá gbàgbé, àìpẹ́ yìí ni ìjọba orílẹ̀-èdè Ghana fi ìfẹ́ hàn láti máa gba epo níléeṣẹ́ Dangote. Wọ́n ní bíi bílíọ̀nù lọ́nà 400, ìyẹn owó dọ́là, ní owó tí àwọn yóò máa rí tọ́jú bí àwọn bá rà á láti ọ̀dọ̀ ẹ̀ jù kí àwọn máa lọ rà á láti ilẹ̀ òkèèrè lọ. Bákan náà ni epo iléeṣẹ́ Dangote yìí ti balẹ̀ sí etíkun orílẹ̀-èdè Togo, tí àwọn orílẹ̀-èdè Áfíríkà míì sì ti ń fìfẹ́ hàn láti tún máa gba epo iléeṣẹ́ yìí. Ṣùgbọ́n níṣẹ́ lọ̀rọ̀ NNPC lọ́dọ̀ tiwa dàbí ẹni abínibí kì í wù wọ́n, ẹni ẹlẹ́ni ló ń yá wọn lára. Ibi tí ọ̀rọ̀ náà yóò já sí fún gbogbo ọmọ Nàìjíríà pàápàá, ẹnìkan ò tí ì lè sọ. Jọ̀kẹ́ Àmọ̀rí ló ṣàkójọpọ̀ ìròyìn yìí fún Aláròyé Online Television.